Fún àǹfààní gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ké kiri orí social media yìí pé ìmáàmù àgbà ilẹ̀ Ògbómọ̀ṣọ́, Sheikh Dr. Tolat Yunus Ayílára, wọ́n lọ sí ibi mọ́lúdì bàbá wa ìmáàmù gbogbo ìlú Ọ̀fà. Adúpẹ́, ṣé o. Eléyìí fi hàn yí pé ẹ tiẹ̀ ń tẹ̀lé wa, ẹ̀ ń follow wa dáadáa. Ìyẹn túmọ̀ sí pé Ọlọ́run ò ní padà lẹ́yìn yín. Gbogbo yín náà lẹ̀ ń bá wa ṣọ́ ìmáàmù Ògbómọ̀ṣọ́. Gbogbo wa ò ní í jábọ́ láṣẹ Ọlọ́run. Àmọ́ ẹ jẹ́ kí n fi eléyìí tó wa létí wípé ìmáàmù àgbà ilẹ̀ Ògbómọ̀ṣọ́, Sheikh Dr. Tolat Yunus, wọ́n invite wọn síbi oyè ni tí ń jẹ́ gíwá àdínní gbogbo ìlú Ọ̀fà. Òun ló invite wọn wá sí ibi oyè wọn. So kì í ṣe pé ìmáàmù Ògbómọ̀ṣọ́ wọ́n lọ síbi mọ́lúdì àbí nǹkan kan. Even gan tí ìmáàmù Ọ̀fà bá pè wọ́n síbi mọ́lúdì, ẹ̀tọ́ wọn ni láti lọ, torí ìmáàmù ayé ni ìmáàmù Ògbómọ̀ṣọ́. Àmọ́ gíwá àdínní gbogbo ìlú Ọ̀fà ló invite ìmáàmù.